Ti fi wọ́n lẹ̀ o. Ìròyìn ayọ̀ lélẹ́yìí o, ẹ̀yin èèyàn. Mo mà bá wọn dúpẹ́, mo mà bá wọn yọ̀. Gbogbo ayé, ẹ dákun, ẹ dábọ̀, ẹ súnmọ́ bí o. Ẹ máa bá a pín káàkiri, ẹ máa pín fọ́nrán yìí káàkiri. Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí. Èmi la ò ní yọ̀ sí. Tó bá ń gẹṣú nù mí báyìí, ẹ wò ó, kò lè kọsẹ̀ o. Àwọn tí wọ́n jí gbé lóríire Local Government Area nípínlẹ̀ Ọ̀yọ́ ní ahọ́ Èsìèlè, wọ́n ti yọ̀ǹda wọn o, wọ́n ti fi wọ́n lẹ̀. Kò pẹ́ kò pẹ́ yìí ni mo ṣèròyìn kan ẹ níbi tí mo ní sọ wípé àwọn ọmọ ológun, àwọn àjọ DSS, wọ́n ti arrest ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń fún àwọn afẹ̀míṣòfò yẹn. Wọ́n ti arrest àwọn tí ń fún wọn lọ́wọ́, pé wọ́n ti camp wọn tán. Gbogbo àwọn IED device tí wọ́n rì mọ́lẹ̀, wọ́n ti yọ gbogbo ẹ̀. Ẹ wò ó, màá yí kíní yẹn sókè nísìn tẹ́ farabalẹ̀ gbálà yí ọ̀rọ̀ lẹ́nu màmá tíṣà yẹn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọléèwé tí wọ́n jí gbé látijọ́ yìí. Ẹ wò ó, ìròyìn ayọ̀ lélẹ́yìí o. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa bá wọn jó, ká máa bá wọn yọ̀, ká máa bá wọn fògo fọ́lọ́run pọ̀rọ̀ wọn ò dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Chibok girls. Ẹ bá ń comment, ká máa bá mi like, ẹ sì máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ yí kíní sókè kẹfà balẹ̀ gbálà yí ọ̀rọ̀ lẹ́nu wọn gan, tó ráwọn Yorùbá bọ̀ wọ́n ní ẹnu oníkàn báyìí náà láti ń gbọ́ pọ̀n, bẹ́ẹ̀ sì ni ẹnu ọlọ́fà náà láti ń gbọ́ mọ̀ta. Ah, Ọlọ́run ṣeun o. Ẹ wo, ẹ bá ń gbóhùn sókè.
Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May the Lord continue to bless you. Thank you, sir.
God bless you, sir.
God bless you, sir. We are so grateful.
Tó ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o, legit lélẹ́yìí o, confam ni o, kò kí ń ṣe fake kíní, kò dẹ̀ kí ń ṣe àyà ara bí tí ń wò mọ́. Ẹ rí i pé Ọlọ́run bá wọn ṣe o. Ẹ bá ń comment, kẹ́ máa ṣe congratulation ní abala àríwísí, kẹsì máa bá mi pín fọ́nrán yìí káàkiri. Ẹ pé kó lọ fún àkókò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
Agbe ní gbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde Ìwó. Fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé, ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le, ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí, ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa, ìwọ tátọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ, ìwọ ọkùnrin tára rẹ̀ ò le, ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan dìde, ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé, ìwọ ọkùnrin tó ń retí ọmọ, ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ọgbọ́ Capable Herbal Energy Capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.